Iná pé ó gbà tí wọn ò tí ì bá wà.
Bẹ́ẹ̀ ni.
Ọmọdé ní ọmọdé bí ìyẹn ń gbé níbí. Lòun dẹ̀ lọ fẹ́ kọ́ ní Ìtàn Àdó.
Ìyẹn Ìyẹn Ràmọ́tù.
Ràmọ́tù.
Ló dẹ̀ bí ẹ fẹ́ kọ́ ní.
Ìtàn Àdó yẹn ló ń bí àwọn mẹ́ta ra sọ yẹn. Òbí Ṣìnàbù, òbí Èkìnẹ̀, Bàfàdì. Ó dẹ̀ bí Sálàmì.
Sálàmì tó ọmọ Ṣọlájà.
Ṣọlájà. Ìbá wo ṣe tó Ṣọlájà.
Now, ńgbà tó Ṣìnàbù ń sìn ló bí Sífàwù.
Ohun gbà tó dẹ̀ ṣe gẹ́gẹ́ bí àgbàlagbà tó dẹ̀ tí owó ló ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ó ní owó.
Bẹ́ẹ̀ni, ìyẹn Ràmọ́tù yẹn.
Ṣìnàbù.
Ṣìnàbù.
Ó ń ṣòwò oríṣiríṣi. Òun pẹ̀lú àwọn màmí wọn jọ ń ṣòwò pọ̀. Wọ́n ń lọ Abẹ́òkúta, wọ́n ń ra aṣọ àdìrẹ. Wọ́n máa ń tà, wọ́n ra ọlọ́bọ̀, òkúta rán fún lọ́ àtà.
Ẹ̀, ó yé mi.
Bí mẹ́ta lẹ́kù lọ́wọ́ wà níbí nísìn. Oníṣòwò ńlá ṣá ni.
Ni wọ́n.
Yẹn Ṣìnàbù.
Ìyẹn Ṣìnàbù.
Gbà tó dẹ̀ máa fẹ́ ọkọ. Ó fẹ́ ọkọ ní Ṣàgámù. Irun kú bí
Olówù.
Olówù Jímọ̀. Haastrup Adémúyìwá.
Haastrup.
Haastrup. Haastrup Adémúyìwá Adédọ̀yìn.
Adédoyin. Ṣé òun kọ́lẹ̀?
Ìyẹn ọmọ
So Haastrup yẹn.
Ìyẹn ọmọ.
Ìyẹn ọmọ Adédoyin ní Ṣàgámù.
Ṣàgámù, ọba Àkárìgbò.
Àkárìgbò.
Ní Ṣàgámù.
Ó wá fìyẹn lẹ̀.
Ó fìyẹn lẹ̀.
Ó padà síbí.
Ó padà bí òun ṣòwò rẹ̀ lọ. Ló tún wá fẹ́ ọkọ mi.
Níjẹ̀bú Òde.
Níjẹ̀bú Òde ẹ̀.
Náwó Ọlá.
Ẹ ṣe náwó ọlá.
Ọmọ náwó ọlá.
Àwọn lè jẹ́ ọmọ náwó ọlá. Èmi náà mọ orúkọ náà máa ń sọ náà ẹ̀kọ́ ẹ̀kẹ́. Ẹ̀ o máa ní street Níjẹ̀bú Òde. Ọmọ Ìjẹ̀bú Òde ni.
Ọmọ.
Street rẹ̀ wà ní Ìjẹ̀bú Òde. Èkejì mi kan lẹ́kọ̀ọ́ lè ní street yẹn. Òdùṣí ìlú. Ibi sá ní bàbá màmá ẹ̀ kú, ibi ilé yín ẹ̀ náà ṣèkú ẹ̀ sí.
Yẹn.
Ìyẹn bàbá Ṣìnà Ṣìfàwù yẹn. Tani ará Ìjẹ̀bú Òde yẹn.
Kì í ṣe Ìjẹ̀bú Òde náà sín sí.
Ìgbà tó máa kú, ibi ló kú sí. Ibi náà dẹ̀ ṣe sí. Inú compound yín yẹn.
Náà sín sí.
Ẹ ọgbà yín yẹn náà ṣe sí.
Kì í ṣe bàbá Múlíká náà sín sínú ọgbà yẹn.
Ìyẹn Kàfárù.
Kàfárù.
Kàfárù yẹn jẹ́. Ṣùgbọ́n lórúkọ sàmì mi o.
Mi ì mọ̀ why tí mi rántí orúkọ yẹn.
Kàfárù.
Ẹ ṣáà kọ náwó ọlá, ọmọ náwó òun la kọ bí náwó ọlá ń Jẹ̀bú Òde. Ní bàbá ẹ̀. Tí n bá rántí orúkọ yẹn, màá sọ fún àwọn ọmọ.
Odù.
Kì í ṣòdú wọlé o.
Ẹ ṣe odù ṣì lè kàbí.
Ó ní orúkọ yẹn ṣá, mi mọ̀.
Ẹ ó máa ń sá fún mi náà. Ṣùgbọ́n ibi ló kú sí. Inú ọgbà yín yẹn ni Ní Ṣìfàwù sí bàbá ẹ̀ sí.
Náà sín sí.
Ìyàwó méjì ló fẹ́ ń dùn bí. Ìyẹn bàbá yẹn o.
Ó yé mi.
Ó fẹ́ ìyálóde nọ́kùn. Yẹn bí ọmọbìnrin kan. Ó tún fẹ́ Ṣìnàbù. Yẹn rí bí Ṣìfàwù. Yẹn bàbá yẹn o.
Ó yé mi.
Ìyẹn náà wà trader ni, he was a great trader.
Trader wọn.
Owó wọn ń ṣòwò gẹ̀dú. Wọ́n máa bẹ gẹ̀dú. Wọ́n máa ra èkùrọ́. Èkùrọ́. Gbà wá wà lọ́mọdé àìbá wọn. Wọ́n máa ń ṣòwò.